A kú dédé àsìkò yìí o. Ọmọ Akin TV ti mú wá bó ti ń mú wá, akínkanjú ọmọ Oòduà àtúmúròyìn tẹ́ ẹ̀ ní fẹ́ miss báwọn iléèbó ti ń sọ ẹ̀ ní fẹ́ miss rẹ̀. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan lórí ìròyìn àgbọ́ṣe, ìròyìn àgbọ́ṣe gẹ̀ẹ́gẹ́gẹ́ tá a mú wá fún yín ní ìkànnì Ọmọ Akin TV lè fún yín tẹ́ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́. Ẹ mú subscribe button yín bẹ̀, ẹ rí subscribe button, ẹ tẹ̀ ẹ́ pì kẹ́ mọ follow wa. Ẹ rí aago kélébé kan bẹ̀, notification bẹ̀ náà ń pè, yóò mọ ta yín lólobó tàbá ti mú ròyìn àgbọ̀ṣe kù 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 wá fún yín. Ìròyìn tí mo mú wá fún yín, ó yẹ mọ wò ó.
Mo fẹ́ mú àmọ̀ràn wá fún wa nílẹ̀ Yorùbá, especially ẹni tí ò dáná ogun fún Fúlàní, tó yẹ pé Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ ló ń dáná ogun fún. Ìbà Gani Adams, ẹ má tàn wá mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ lórí tẹ́ fẹ́ ṣe fún wa, ẹ ní ó ti pẹ́ tẹ́ ti ń wùwà yìí, ìwà tá a mọ̀ mọ́ yín náà ni ẹ̀ ń wù yìí. Ẹ lórí tẹ́ fẹ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá. Kàkà kẹ́ jagun, ẹ̀ ń wọ agbádá, ẹ̀ ń gbádùn ayé yín. Ọmọ tó tún wáyẹ kẹ́ kí lẹ́yìn, ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀, torí tá a bá ní ká máa sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho, à á ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín, torí ẹ̀yin gangan fúnra yín mọ̀ yín pé ooo mi ìdẹ̀fẹ́, ah, mi fẹ́ ṣe program tó yẹ pé a máa dàbí pé bóyá mi mo fẹ́ràn Ìbà Gani Adams, bá àwọn ọmọ yín ló béèrè ọ̀rọ̀. But ẹ bá wo ẹ̀yin méjèèjì, olóyè Sunday Igboho, Ìbà Gani Adams, a gbọ́dọ̀ máa fi yín wéra wọn. Tá a bá ní ká fọ ọmọ wọ́mọ àlù kan pa o, wàláì tàláì mú fògùn búra, àlù kan pa tá a bá ní ká fọmọ wọ́mọ, because alákọ̀ọ́kọ́, ẹ yẹ ká fòjé lẹ̀, ẹ yẹ ká fòjé lẹ̀, ẹnu òṣè, ẹ yẹ ká fòjé lẹ̀, ẹnu òṣè. Tẹ bá dẹ̀ rí most of olóyè Sunday Igboho boys, ẹ rí pé kò sí eléyìí tó rùn pa nínú wọn. Gbogbo wọn pátápátá ló níṣẹ́ tán ṣe, gbogbo wọn pátápátá ló ní life tán live. Ó wá ayá le jù pátápátá, wọn rírú ẹ̀rí wọn á lọ kó mọ́tò wọlé tán pè ní fàyàwọ́ ìṣe, wọn kó mọ́tò wọlé fún dealer. Gbogbo wọn ló níṣẹ́ tán ṣe. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pórí bẹ́ẹ̀. Now, mo fẹ́ sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ Ilé. Ìbà o, ìbà ẹ̀yin àgbààgbà, ìbà Alájì Ààrẹ Abbas Olùpẹ̀tàn, ìbà gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, ìbà Gani Adams, torí pé ẹ kì í ṣe ẹgbẹ́ mi, ẹ jù mí lọ, ẹ jù mí lọ. Ṣé tàgbà ni? Ṣé ti òye ni? Ṣé ti pò ni? Ìbà Gani Adams, ẹ jù mí lọ. Kọ́lọ̀ wá já jù yín lọ, torí ọmọdé ni wá. Kọ́lọ̀ já jù yín lọ bọ́ a ní sọ pé tàgbà báwo, àmọ́ àwọn ọmọ yín fẹ́ máa fi yín kọlu ẹni tó jù yín lọ, tó tún rẹra ẹ̀ sílẹ̀, ó tún rẹra ẹ̀ sílẹ̀, ó jù yín lọ, ó tún rẹra ẹ̀ sílẹ̀. Àwọn ọmọ yín fẹ́ máa fi yín kọlu ẹni tó jù yín lọ, tẹ́yìn fún ara yín mọ̀ kó jù yín lọ. Ìgbà tí wọ́n mú yín gbà yẹn, àmọ́ story yẹn o, àdẹ̀mọ́ bọ́ ṣe mú yín. Ìgbà tí wọ́n máa attack olóyè Sunday Igboho, ṣe rí pé ó yàtọ̀ síra wọn díẹ̀? Bá a fẹ́ máa sọ yẹn kó má dàbí. Ìbà Gani Adams, you said you have come from Àkókó, àbí ẹni ẹ wá láti Àkókó? Any story tẹ́nì kankan ìbá sọ nípa yín yẹn ò kàn mí, because mi kì í wáyé wá, mi ń ṣe ẹni tó wáyé wá ṣọ̀tẹ̀. Alápọ̀nlé ni mí. Ẹ̀yin lẹ fẹ́ sọ ẹ má wá bẹ̀ yín, Ìbà Gani Adams, ẹ má sọ̀rọ̀ ayé di alábùkù nínú ayé, because ayé ti ń fojú àbùkù wò yín, ayé ti ń fẹnu àbùkù kàn yín, nítorí pé ẹni táyé bá ń bẹ lẹ́yìn ẹ̀, tẹ́yìn bá fẹ́ bá ṣọ̀tẹ̀, wàláhì, ibi tẹ́ gbà padà, ibi tẹ́ gbà sókè lẹ́ máa padà wálẹ̀, lẹ́ máa gbà padà wálẹ̀. Ẹ gbàgbé, mo ń yá yín ní, mo ń yá yín lọ́pọlọ ni o. Tẹ́ ẹ bá mọ bọ́n ṣe ń play game, tẹ́ ẹ bá fẹ́ kí olóyè Sunday Ìgbòho tó jẹ́ ọmọ sí yín, gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe tuálè fún yín, tó ṣe máa ń ṣe tuálè fún yín, torí ẹ̀ lè sọ pé ẹ̀ rí bó ṣe máa ń ṣe tuálè fún yín bọ̀, ẹ̀yin fẹ́ wọ́nlẹ̀, ẹ fẹ́ járáǹkì ẹ̀ sódà ayé òní ayé lè máa wẹ̀yìn bí champion. Àdè lè wẹ̀yìn bí champion, torí pé ojú ló mọ ohun tó yónú. Regime Buhari, ìgbà tí Fúlàní fẹ́ pa àwọn ọmọ Yorùbá tán, olóyè Sunday Ìgbòho la rí tó kọ́ àwọn army, àwọn mọ̀pó tọ́jọ́ lọ lé àwọn Fúlàní gbà yẹn nígbà àkọ́kọ́, kó tó di pé wọ́n bring Yorùbá Nation wá fún mánì yìí. Yorùbá Nation yẹn náà, ó dẹ̀ dáa pé ká pín tá a bá fẹ́ pín, because àwọn tó bring Yorùbá Nation wá ti rí clearly pé wọ́n politics náà ń lo àwọn bandits yìí fún, kò ń ṣe ordinary olè. Tí ò bá sí olè inú ilé, olè ìta ò lè jà. Ló ń dí wá fún pé ok, ká pín tá a bá fẹ́ pín. Now, máa yín máa ń bá òfin yín. Ṣe wá rí olóyè Sunday Igboho kò ń ṣe ẹni tó yẹ kó bá òfin ààrẹ Gani Adams, nítorí pé gbogbo ọ̀nà ni olóyè Sunday Igboho fi jẹ́ ẹni àpọ́nlé níwájú yín. Now, Ìbà Gani Adams, ẹ wá jẹ́ kí n sọ bí tẹ́ ẹ ti máa ṣubú tẹ́ ẹ bá ṣọ́ra yín. Ṣé ẹ mọ̀ pé bàbá Aláàfin Ọ̀yọ́ ló fi yín jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Fún mi mọ̀ bóyá fún Ìbàdàn ni, mi mọ̀ bóyá fúnlẹ̀ Yorùbá ni, àti ẹ̀rí certificate, àmọ́ anything, oníkàlùkù ṣáà ń pera ẹ̀ lórúkọ tó wù ú. Now, wọ́n fi ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ní ìlú Ọ̀yọ́. Ẹ̀dẹ̀ ń fẹnu ara yín sọ pé ẹ̀yin àtọ̀yọ́ Mèsì ẹ̀jọ̀ wà báyìí ni. Ọmọ bíbí ìlú Ọ̀yọ́ dẹni olóyè Sunday Ìgbòho Májàsọ́lá tẹ̀yìn kọjú ìjà, tẹ̀yìn kọjú ọ̀tẹ̀ sí i. Ṣé ẹ wá rí i pé tẹ́ ẹ bá continue pẹ̀lú ẹ̀, àwọn Ọ̀yọ́ Mèsì tẹ́ ń wò yẹn, wọn ò ní fojú rere wò yín.
Ipò yẹn ò dẹ̀ lè mọ́ yín lórí tẹ́ bá continue láti máa hùwà bí eléyìí fún ọmọ wọn nílùú Ọ̀yọ́. Ẹ lọ wá, tẹ́ ẹ bá jẹ́ ọmọ Yorùbá ní tòótọ́, ẹ lọ go to history ilé Aládìkún Ìgbòho nílùú Ìgbòho bẹ́ẹ̀, nílé Aládìkún. Ẹ lọ go to history bí wọ́n ṣe ń jọba ìlú Ọ̀yọ́. Ẹ mọ̀ yìí pé ẹni tó tó fúnni ní baba lẹ́fẹ́ máa tẹ́jú rẹ̀ mọ́lẹ̀. Ìgbòho, olóyè Sunday Ìgbòho, ọmọ Aládìkún, lóòótọ́ wọ́n jẹ́ ọmọ akíkanjú. Wọn ò dẹ̀ ń ṣe ẹni tó ń gba oyè title title káàkiri láì jẹ́ bẹ́ẹ̀. Ìbá ti ní title tó pọ̀ bọ́ẹ̀ni ẹlẹ́ni ṣọ́ orí ara ẹ̀, kò fẹ́ ṣe ẹ̀yìn kan, kò dẹ̀ wá bá yín du ipò Ààrẹ Ọ̀nà Kakanfò, bá yín du anything. Ó ṣì yín lẹ̀ ọlọ́lá tiẹ̀. Tẹ́ ẹ bá wọnú compound olóyè Sunday Ìgbòho, ẹ máa mọ̀ pé nǹkan ju nǹkan lọ, nǹkan ju nǹkan lọ. Now, ọmọ wọn nílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ ilé lẹ wá kọjú ọ̀tẹ̀ sí Ọ̀yọ́, dẹ̀ fi yín jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo fẹ́ kẹ́ ẹ ro ọ̀rọ̀ yẹn dáadáa níbi tó yẹ kẹ́ ẹ ti rò, kẹ́ ẹ má bàa ṣi ẹsẹ̀ gbé, kẹ́ ẹ má bàa tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀, torí pé látayébáyé la ti máa ń gbọ́ pé ikú yẹpẹrẹ ló máa ń pa akíkanjú. Akíkanjú tí ò bá dẹ̀ modò wẹ̀, tó bá kan ludò tí ò ní lè bọ́nú ẹ̀, ó máa ń lágbára gan. Ẹ má jẹ́ kí àwọn boys yẹn má yẹ kó máa fi ẹrẹ̀ ta yín lára. Gẹ́gẹ́ bí àwa ṣe ń gbọ́ control olóyè Sunday Igboho pé ká mọ̀ búyàn, ẹ mọ̀ bu ọba, ẹ mọ̀ bu anything, ẹ mọ̀ ṣe program yín lọ, ẹ yẹ káwọn èèyàn máa rẹ́ kọ́kọ́ lára yín. Ṣáìdì ọjà tó bá ń tà, iṣẹ́ tó bá ń ṣe, ẹ tẹ́ra mọ́ ti yín, ẹ dẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn èèyàn. Ẹjọ́ Ọlọ́run ò ní bojú yín jẹ́ o, ẹ mọ̀ bojú mi jẹ́ o, ọmọ dáadáa níyàn kíní kan. Ẹ mọ̀ irú àwọn advice bẹ́ẹ̀ yẹn, mi máa ń feel vibe olóyè tó bá ti bá wa sọ̀rọ̀, máa ń feel vibe, torí pé mo rí pé àgbà ni wọ́n. Ẹlòmíín wà tó lè jẹ́ ọmọ 20 years, but ipò àgbà ló wà. Ẹlòmíín wà tó lè jẹ́ ọmọ 10 years, ipò àgbà lọ́lọ́run fi sí, nítorí pé ó lóye, ó ní knowledge. Tí ìbá ṣe pé ti olóyè Sunday Igboho tó tá a gbọ́ control ẹni, àwa náà ti máa ṣe. Ọlọ́run má tiẹ̀ já ṣe dáadáa irú ilé táwọn ọmọ yín ṣe. Aṣọ ẹlòmíì ò mọ́nú wọn o. Ẹlòmíì inú ilé àlàpà ló ti ń sọ̀rọ̀ wọn tiẹ̀ wá rí ṣe. Àwọn tó tiẹ̀ rí ṣe ló pẹ́. Ẹlòmíì gbẹ báyìí, ẹja gbígbẹ, ẹlòmíì dàbí ẹni tó kó sínú òróró. Àríjáde ká bu yín. Mo kàn fẹ́ ta yín lóminú ni pé tẹ́ ẹ bá sọ pé ẹ̀yin àtọ̀yọ́ Mèsì, àwọn ọmọ ìlú Ọ̀yọ́ lápapọ̀ lè máa wò yín, kẹ́ ẹ máa tàpá sọ́mọ wọn, ẹ máa mọ̀ pọ́rọ̀ máa padà bẹ́yìn yọ. Àwọn aládéládé náà wà lè máa wò yín, torí kò sẹ́ni tí ò mọ rírì olóyè Sunday Igboho ṣà nílẹ̀ Yorùbá. Òun ló fi dífá fún pẹ́ni tó bá ti fẹnu àbùkù kan wọ́n, ẹni nítọ̀ máa ń padà dẹni yẹpẹrẹ ni. Ẹ lọ confirm, ẹ lọ rí díẹ̀ látòkè. Ẹ̀dá tọ́lọ́run bá ti dá, ó ṣe é farawé o. Ìgbòho ṣà mi ní táyé bá ń jáyé, tígbà bá ń jẹ́gbà, ọmọ aládìkún, èmi ò ní bá wọn dìtẹ̀ rẹ o láyé mi. Mi ò dẹ̀ ní bá wọn dìtẹ̀ onínúure nílẹ̀ Yorùbá yìí láéláé. Fídíò yìí, ó máa wà ní record forever and ever, táwọn àrọ́mọdọ́mọ mi tá máa fi mọ̀ yín pé, ah, ìgbà tí bàbá Ọlọ́run má pa wá léwe o, àmọ́ gbogbo nǹkan ń bọ̀ wá dìtàn. Tó máa sọ pé ìgbà tí bàbá wa ń bẹ láyé, bàbá wa ò sí nínú ọlọ́tẹ̀ nílẹ̀ Yorùbá. Aládìkún, ọmọ Aládìkún, mi ní bá wọn dìtẹ̀ rẹ láyé mi. Tó bá ti kú ọ̀la tí màá bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ olóyè Sunday Igboho, kọ́lọ́n kúkú pa mí, ó pè mí, torí wípé hey, èèyàn 20 ọdún ó gbóná fẹlifẹli ni. Ìgbà méjì ni yán àwìn máa ń yóyàn: ọjọ́ tẹ́ rà àtọjọ́ tẹ́ sanwó rẹ̀. Ẹ bá tiẹ̀ wá ro ti yín, ẹ ro tàwọn ọmọ, ẹ má bá yé àwọn ọmọ yín jẹ́, ẹ má jayé àwọn ọmọ yín máyé. Ọ̀pọ̀lọpọ̀ náà ti bá yé àwọn ọmọ wọn jẹ́ tán wẹ̀yìn wò kan tó wùwà. Ọ̀rọ̀ mi yé yín, Ààrẹ Gani Adams, ọ̀rọ̀ mi máa yé yín dáadáa.